Ó ṣẹlẹ̀, àwọn Ọ̀yọ́mẹ́sì pé Gómìnà Mákindè lẹ́jọ́ lórí ọ̀rọ̀ ipò Aláàfin. Kànnàkànnà ti na ọmọ ẹ̀gà, ìjà ti bẹ̀rẹ̀ tààrà láàrin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́ tá a tún mọ̀ sí àwọn Ọ̀yọ́mẹ́sì báyìí, pẹ̀lú bí àwọn afọbajẹ náà ti ṣe pé gómìnà ìpínlẹ̀ ọ̀hún, Ẹnjiníà Ṣèyí Mákindè, àti ìjọba rẹ̀ lẹ́jọ́ lórí ọ̀rọ̀ ìyànsípò Aláàfin Ọ̀yọ́ tuntun. Báṣọ̀run tí í ṣe olórí àwọn Ọ̀yọ́mẹ́sì, Àgbàoyè Yusuf Láyínká, àtàwọn mẹ́rin míín nínú ìgbìmọ̀ àwọn afọbajẹ náà ni wọ́n rọ ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà nílùú Ọ̀yọ́ pé kí wọ́n pàṣẹ fún gómìnà Mákindè àtàwọn ìsọmọgbé ìjọba rẹ̀ láti faramọ́ ètò tí àwọn ti ṣe láti fi Aláàfin tuntun jẹ. Wọ́n ní ọmọọba Lukman Gbadegẹṣin làwọn yàn gẹ́gẹ́ bí Aláàfin tuntun láti 30 oṣù kẹsàn-án ọdún 2023 yìí, tí àwọn sì ti fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí ìjọba. Àwọn kò sì fẹ́ kí wọ́n fagilé ìgbésẹ̀ tí àwọn fi yàn án, bí kò ṣe pé kí wọ́n tẹ́wọ́ gbà á títí yóò fi gorí ìtẹ́ àti lẹ́yìn tó bá gorí ìtẹ́ tán. Bákan náà ni wọ́n rọ ilé-ẹjọ́ láti pàṣẹ fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé wọn kò gbọ́dọ̀ fi ìbínú ẹjọ́ tí àwọn pè yìí rọ àwọn lóyè tàbí yan àwọn afọbajẹ míì láti fi ẹlòmíì jẹ Aláàfin yàtọ̀ sí ọmọọba Lukman tí àwọn ti yàn. Orúkọ àwọn Ọ̀yọ́mèsì mẹ́rin yòókù tí wọ́n jọ pẹjọ́ ọ̀hún ni Lágùnà ìlú Ọ̀yọ́, Àgbàoyè Wákìlì Oyèdépò, Akínikú, Àgbàoyè Amusa Yusuf, Ààrẹ Àgọ́ Báṣọ̀run, Olóyè Wahab Oyètúnjí àti Alápò ti ìlú Ọ̀yọ́, Olóyè Gbadébọ̀ Muftau. Ẹjọ́ tí àwọn afọbajẹ Ọ̀yọ́ wọ̀nyí pè ló wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí àjọ tó ń gbógun ti màgòmágó owó àti ìwà jìbìtì, ìyẹn Economic and Financial Crimes Commission, EFCC, ránṣẹ́ pé àwọn èèyàn náà lórí ẹ̀sùn pé wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn tó ń dupò Aláàfin Ọ̀yọ́. Tá ò bá gbàgbé, àìpẹ́ yìí ni gómìnà Mákindé sọ̀kò ọ̀rọ̀ sí àwọn Ọ̀yọ́mèsì níbi ètò kan nílùú Ìsẹ́yìn pé kí wọ́n jáwọ́ nínú gbígba owó lórí ọ̀rọ̀ oyè ọba Ọ̀yọ́ nítorí pé ipò Aláàfin kò sí fún títà. Àwọn Ọ̀yọ́mèsì fúnra wọn wà níbi tí gómìnà ti sọ̀rọ̀ yìí, wọ́n ló mọ̀ọ́mọ̀ fi ọ̀rọ̀ náà gún wọn lára ni. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà ní Báṣọ̀run Ọ̀yọ́ tí í ṣe olórí àwọn Ọ̀yọ́mèsì àti díẹ̀ nínú àwọn ìjòyè Ọ̀yọ́ abẹ́ ẹ̀ pé àwọn oníròyìn jọ. Wọ́n ní kí àwọn oníròyìn gbé e jáde fún gbogbo ayé pé àwọn ti ṣètò láti fi Aláàfin tuntun jẹ gẹ́gẹ́ bó ṣe yẹ kí àwọn ṣe é. Gómìnà ló mọ ìdí tí kò ṣe jẹ́ kí ọba tuntun náà tí ì gorí ìtẹ́, nítorí àwọn ti fi orúkọ ẹni tó yẹ kó jọba ránṣẹ́ sí i. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 16 oṣù kẹwàá ọdún 2023 yìí làjọ EFCC dá fún àwọn àgbà oyè Ọ̀yọ́ náà láti wá ṣàlàyé ẹnu wọn lórí owó tí wọ́n ní wọ́n gbà lọ́wọ́ àwọn ọmọ oyè tó ń dupò Aláàfin. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, Àgbà Akin àti Ṣàmù nìkan ni wọ́n yọjú sí àjọ EFCC. Àwọn pẹ̀lú agbẹjọ́rò wọn ni wọ́n sì jọ lọ lọ́jọ́ náà, nígbà tí Báṣọ̀run tí í ṣe olórí àwọn Ọ̀yọ́mèsì pẹ̀lú Lágùnà àti Akínikú kò yọjú títí tá a fi parí àkójọ ìròyìn yìí. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.